Òpònú ayérádà wo ló park mọ́tò sẹ́yìn mọ́tò wa báyìí? Ọmọ tálíkà tí wọ́n fi owó tọ́ wo ló park mọ́tò sẹ́yìn mi? Hello, who is there?
Ah.
Hello?
S house, ah, àǹtí, ẹ má bínú, ẹ jọ̀ọ́, èmi ni mo park ẹ, màá move ẹ kúrò sí, ẹ má bínú.
Ẹ rí pé stupid gan. Ẹ gọ̀, ẹ dẹ̀ fi ẹnu ọ̀ra. Mo rò pé àgbàlagbà lẹ pera yín, ẹ̀ ń ṣe láńgbáláńgbá, ẹ̀ ò bẹ́ ṣe ń ṣe. Mo dẹ̀ ṣúọ̀ pé wọn ò fi owó tọ́ yín rárá rárá. Torí tí wọ́n bá fi owó tọ́ yín, ẹ̀ ní park pangolo Ìsẹ́yìn baby mi.
Excuse me. Àgbàlagbà lẹni tó ń bá sọ̀rọ̀ yìí náà. Kí ló ṣẹlẹ̀ tó ń sọ̀rọ̀ tí wọ́n ṣàkàṣàkà? Ta ni ẹ́?
Oh, shut up! Shut the trap. Ta ló gbẹ́rọ̀ sí ẹ lẹ́nu? When I am talking, you do not talk. You don't even breathe. I'm talking to your sister.
Sister mi, ó máa ń bá mi dáṣà. Ó ń sọ fún mi pé let the poor not breathe. Ta ló ń bá sọ̀rọ̀? Ṣó yá wèrè ṣá? Sister mi, ṣé bẹ́ẹ̀ máa wò ó ràn lélẹ́yìn ni?
Àmọ́ra ti tẹ́lẹ̀ náà. Ah, ṣé bí ẹ wakọ̀ park mọ́tò sígbà ẹni kò ṣe pé bí èmi àti àjọ níjà ti tẹ́lẹ̀. Ó rẹ̀ ti bẹ̀ pé kó má bínú, kí ló dé tó wá tó ń bú èmi àtàbúrò mi báyìí? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ó ti yé mi. So family tálíkà lẹ ti wá. Òun ló ṣe ní right láti fi ẹnu sínú ọ̀rọ̀ tí mo sọ.